A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àwọn alágbàtà epo, iléeṣẹ́ tó ń fọ epo àti iléeṣẹ́ dẹ́pò aládàáni lórílẹ̀-èdè, gbogbo wọn ni wọ́n ti pè fún ìṣàkóso epo. Wọ́n ní kí ìjọba fòpin sí à ń fi iye sí owó epo pẹ̀lú àwáwí ìrànwọ́, kí wọ́n jọ̀wọ́ rẹ̀ pátápátá. Major Energies Marketers Association of Nigeria pẹ̀lú àjọṣepọ̀ Depot and Petroleum Products Marketers Association of Nigeria, Crude Oil Refiners Association of Nigeria, African Refiners and Distributors Association pẹ̀lú Petroleum Products Retail Outlets Owners Association of Nigeria, gbogbo wọn ni wọ́n ṣe àfihàn yìí lánàá níbi ìpàdé. Ìpàdé yìí ni ó ṣe àkójọpọ̀ gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn káàkiri gbogbo ẹ̀ka epo àti afẹ́fẹ́ gáàsì láti jíròrò lórí ìpèníjà, àǹfààní àti ọ̀nà àbáyọ tí yóò mú ẹ̀ka epo jẹ́ ìrọ̀rùn. Nínú àtẹ̀jáde tí ó tó akọ̀ròyìn lọ́wọ́ ni àwọn tí ó kópa nínú ìpàdé yìí ti sọ̀rọ̀ lórí àlékún owó epo tí ó wáyé lọ́sẹ̀ tí ó kọjá, bí wọ́n ti tẹnumọ́ pàtàkì láti gbàjọba owó epo pátápátá. Wọ́n ní bí ìjọba bá yọwọ́ nínú dídarí owó jálá epo, èyí yóò mú ìrọ̀rùn bá olùtajà àti olùrajà, pàápàá jùlọ láti ṣe ìgbélárugẹ ìdúnàádúrà bí ó ṣe wu àwọn alágbàtà epo láti ra epo níbi tí ó bá wù wọ́n. Wọ́n ní bí ìjọba bá lè yọwọ́, yóò mú epo máa wà ní gbogbo ìgbà, yóò tún fún àwọn aládàáni láàyè àti kópa. Wọ́n tẹnumọ́ ìdí fún ìjọba láti ṣe àtìlẹ́yìn fún àwọn iléeṣẹ́ tó ń fọ epo kí àdínkù lè bá èyí tí wọ́n ń kó wọlé láti òkè òkun. Àwọn tí ọ̀rọ̀ kàn pè fún ìyọ̀ǹda alágbàtà epo láti ra epo rọ̀bì lórílẹ̀-èdè àti lókè òkun, kí wọ́n sì jọ ní àdéhùn pẹ̀lú iléeṣẹ́ ìfọpo. Gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn jọ fẹnukò láti ṣiṣẹ́ papọ̀ fún ìgbélárugẹ ẹ̀ka epo àti afẹ́fẹ́ gáàsì gẹ́gẹ́ bí ó ti wà ní ilẹ̀ òkèèrè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn akẹ́kọ̀ọ́ tí ó ń jẹ àǹfààní ètò ẹ̀yáwó láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ káàkiri orílẹ̀-èdè ti kérora lórí àìtètè rí owó oṣù kẹjọ gbà tí wọ́n pè ní monthly stipend. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti fi ẹ̀hónú wọn hàn sí dídádúró owó wọn. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí lè fi orúkọ sílẹ̀ fún owó níná olóṣooṣù yàtọ̀ sí ẹ̀yáwó owó iléèwé tí wọ́n ń san sí àpò ìkówósí iléèwé wọn tààrà. 20,371 akẹ́kọ̀ọ́ láti iléèwé gíga mẹ́fà ni wọ́n ń gba ẹgbẹ̀rún lọ́nà 20 náírà ₦20,000 ọ̀kọ̀ọ̀kan wọn títí di inú oṣù keje. Lára àwọn iléèwé gíga tí wọ́n ń jẹ àǹfààní yìí la ti rí Ifásitì Bayero ní ìpínlẹ̀ Kano, Federal University ní Dutsin, ìpínlẹ̀ Katsina, Ifásitì Ìlọrin, ìpínlẹ̀ Kwara, Ifásitì Benin, ìpínlẹ̀ Edo, Ifásitì Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ifásitì Maiduguri, ìpínlẹ̀ Borno. Akẹ́kọ̀ọ́ BUK kan tí ó bá akọ̀ròyìn sọ̀rọ̀ tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ ní àwọn kò tíì gba owó fún oṣù keje, èyí sì ti ń dá ìpòrúru ọkàn sílẹ̀, kí wọ́n dákun bá wọn bá àwọn aláṣẹ sọ̀rọ̀ nítorí ìṣòro ọrọ̀ ajé túbọ̀ ń burú sí i ni. Kódà, ó ní àwọn tiẹ̀ ń gbìyànjú àti bẹ̀ wọ́n kí wọ́n ṣe àlékún rẹ̀ nítorí ₦20,000 ò gbé àwọn dé ibì kankan. Akẹ́kọ̀ọ́ mìíràn láti UNIBEN ní owó yìí ti ń pẹ́ jù, lóòótọ́ àwọn ti san owó iléèwé ṣùgbọ́n owó oúnjẹ náà ṣe kókó, kí wọ́n jọ̀wọ́ bá wọn kàn sí wọn. Nígbà tí ó ń fèsì, adarí NELFUND Ọ̀ṣẹ́yẹmí Olúwatúyì ní ó ṣeéṣe kí àwọn san owó ọ̀hún láàárín ọ̀sẹ̀ yìí nítorí wọ́n ti bu ọwọ́ lù ú, ṣùgbọ́n ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè ti ké sí ìjọba àpapọ̀ kí wọ́n ṣe àlékún owó yìí sí ẹgbẹ̀rún lọ́nà 40 náírà ₦40,000. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìgbìmọ̀ òṣìṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú Labour ti rọ National Security Adviser (NSA) àti àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC láti wá wọ́dìí Aisha Yesufu, Pító Ituah Ighodalo, olùdíje du ipò ààrẹ ọdún 2023 Peter Obi àti adarí Afẹ́nifẹ́re lórí ẹ̀sùn ìṣowó-kùmọkùmọ nígbà ìpolongo ìbò ààrẹ ọdún 2023. Akọ̀wé ẹgbẹ́ Labour Àbáyọ̀mí Arábàmbí ni ó pe ìpè yìí lánàá níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ó fi ẹ̀hónú rẹ̀ hàn lórí ọ̀rọ̀ tí Yesufu sọ láti gbè lẹ́yìn ara rẹ̀ lórí ẹ̀sùn dídarí owó ìpolongo ìbò ọdún 2023.
Ẹgbẹ́ òṣèlú Labour ni wọ́n ṣe ẹ̀sùn wípé Yẹ́sùfù pẹ̀lú àwọn tí wọ́n dárúkọ síwájú jọ pawọ́pọ̀ darí owó tí ó lé ní bílíọ̀nù 12 náírà àti mílíọ̀nù 15 dọ́là owó tí wọ́n rí ṣà jọ fún ìpolongo ìbò ẹgbẹ́. Nígbà tí ó ń fèsì nínú fídíò tó gba orí ẹ̀rọ ayélujára tí ó fi sí ojú òpó YouTube rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ni Yẹ́sùfù ti ké sí Àbúrè kí ó sọ fún ọmọ orílẹ̀-èdè bí ó ṣe ná owó tí wọ́n kó jọ nídìí ìpolongo ìbò Labour Party ₦1,000 Challenge tí òun ti ń kó jọ láti ọdún 2022. Ó ní irọ́ pátápátá ni ọ̀rọ̀ tí Àbúrè sọ wípé ṣé Àbúrè rò wípé iṣẹ́ òṣèlú dàbí ayé ìgbà tí kò tíì sí ẹ̀rọ ayélujára láti ṣe àkọọ́lẹ̀, gbogbo ohun tí wọ́n ń ṣe ní ìgbà náà ni wọ́n ń mú jẹ, òun jẹ́ ẹni tí ó máa ń ṣe àkọọ́lẹ̀ ohun gbogbo. Ó ní ìgbà mìíràn ni ikọ̀ ìkówójọ ti kọ̀rọ̀ ojú sí òun lórí bí òun ṣe ń gbìyànjú àti ṣe àkọọ́lẹ̀ ohun gbogbo. Yẹ́sùfù ní títí di àkókò yìí Àbúrè àti ikọ̀ọ rẹ̀ kọ̀ láti ṣàlàyé bí wọ́n ṣe ná owó nígbà ìpolongo ìbò. Ṣùgbọ́n Arábàmbí ní Yẹ́sùfù kàn ń ṣe àwáwí láti dojú ọ̀rọ̀ bolẹ̀ ni bí ó ti ṣe àpèjúwe ọ̀rọ̀ Yẹ́sùfù gẹ́gẹ́ bí ìtàbùkù sí adarí ẹgbẹ́. Bákan náà ni wọ́n fi ẹ̀sùn kan Yẹ́sùfù pẹ̀lú ikọ̀ọ rẹ̀ wípé wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ ìdarí Peter Obi tí wọ́n ní ó jẹ́ political merchant láti lu ẹgbẹ́ ní jìbìtì. Bákan náà ni Arábàmbí fi ẹ̀sùn kan adarí Afẹ́nifẹ́re pẹ̀lú Pa Ayọ̀ Adébánjọ, Akin Ọ̀ṣúntókun àti Ṣọlá Ẹbíṣẹ́ní wípé wọ́n kó owó tí ó tó 600 mílíọ̀nù náírà ₦600 million pamọ́ sí àpò ìkówósí aládàáni tí wọ́n tọpinpin dé ọ̀dọ̀ Afẹ́nifẹ́re. Ó ní Òbí ni ó gbà wọ́n síṣẹ́ láti ṣe jìbìtì darí owó láti ìpolongo ìbò ààrẹ. Ṣùgbọ́n alákòóso ètò Obidient Movement Dókítà Yunusa Tanko ṣe àpèjúwe ẹ̀sùn wọ̀nyí ní èyí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ó ní irọ́ pátápátá ni nítorí òun wà níbẹ̀ nígbà tí Yẹ́sùfù ṣe àgbékalẹ̀ àkọọ́lẹ̀ owó (audited account) owó ìpolongo ìbò ààrẹ, owó kankan kò sì sọnù láti àpò ẹgbẹ́ Labour. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àjọ Amnesty International ti bu ẹnu àtẹ́ lu ìṣòro tí ilé-ẹjọ́ gbé ti ìyọ̀ǹda àwọn olùfẹ̀hónúhàn fòpin sí ìṣèjọba tí kò dára tí wọ́n fi ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba kàn ní ilé-ẹjọ́. Ìròyìn jábọ̀ wípé níbi ìgbẹ́jọ́ tí ó wáyé lánàá ní Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ni adájọ́ ti gba ìyọ̀ǹda wọn pẹ̀lú mílíọ̀nù 10 ẹnìkọ̀ọ̀kan, wọ́n sì gbọdọ̀ pèsè onídùúró tí ó nílé láàárín ìlú Àbújá kí ó sì yọ̀ǹda ìwé ilé fún ilé-ẹjọ́. Ní kété tí ilé-ẹjọ́ gbé ìdájọ́ yìí kalẹ̀ ní adarí Amnesty International lórílẹ̀-èdè Nàìjíríà Issa Sanusi fi ẹ̀hónúu rẹ̀ hàn lórí ohun tí ó ṣe àpèjúwe rẹ̀ ní "sísọ ìyọ̀ǹda wọn di ohun ìjà olóró tó ṣòro láti dojúkọ" (weaponization of such stringent requirements). Ó ní àwọn afẹ̀sùnkàn 10 tí wọ́n fi sí ọgbà ẹ̀wọ̀n pẹ̀lú àwọn mìíràn káàkiri ọgbà ẹ̀wọ̀n orílẹ̀-èdè látàrí wípé wọ́n fi ẹ̀hónúu wọn hàn lórí ìwà ìbàjẹ́ àti ebi láàárín ọjọ́ 1 sí ọjọ́ 10 oṣù kẹjọ ni kò yẹ kí wọ́n tiẹ̀ fi sí àhámọ́ rárá. Wọ́n ní àwọn aláṣẹ Nàìjíríà gbọdọ̀ ṣe ìgbélárugẹ ẹ̀tọ́ ọmọnìyàn gẹ́gẹ́ bí ó ti wà ní ilẹ̀ òkèèrè, kí wọ́n sì dáàbò bo ẹ̀tọ́ sí ìkórajọ oníwọ́ọ́rọ́wọ́, lílépa àwọn olùfẹ̀hónúhàn, agbẹjọ́rò, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, whistleblowers àti ajìjàǹgbara gbọdọ̀ wá sópin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Lẹ́yìn ọdún kan ikú olórin Ìléríolúwà Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad, adarí agbẹjọ́rò fún ẹbí Alọ́ba Táíwò Òdùmọ̀ṣù ti ní gbólóhùn pẹ̀lú akọ̀ròyìn lórí bí ẹjọ́ ọ̀hún ṣe ń lọ sí láti gba ìdájọ́ òdodo. Òdùmọ̀ṣù ṣàlàyé wípé oríṣiríṣi ọ̀nà ni àwọn ń gbà báyìí lórí ẹjọ́. Àyẹ̀wò autopsy and toxicology kejì ni wọ́n ti ṣe gẹ́gẹ́ bí ilé-ẹjọ́ ṣe pa á láṣẹ, àwọn sì ní ìrètí wípé èyí yóò tan ìmọ́lẹ̀ sí ohun tí ó dìrọ̀ mọ́ ikú Mohbad. Wọ́n ní awuyewuye tí ó tẹ̀lé àyẹ̀wò àkọ́kọ́ ni àwọn ọ̀jọ̀gbọ́n nídìí àyẹ̀wò forensic experts ṣe ní ìgbàgbọ́ wípé àyẹ̀wò lókè òkun ló dára. Òdùmọ̀ṣù ní àti rí pathologist láti ṣe àyẹ̀wò yìí jẹ́ ìṣòro lórílẹ̀-èdè. Pathologist mẹ́rin ni wọ́n kàn sí, ọ̀kan ní Kaduna, òmíràn ní Maiduguri, gbogbo wọn ni wọ́n kọ̀ pẹ̀lú àwáwí wípé Àwọn alágbára lọ́wọ́ nínú ẹ̀sùn yìí, fún ìdí èyí wọ́n kọ̀ jálẹ̀. Wọ́n ní àwọn tún kàn sí àwọn ti ilẹ̀ Amẹ́ríkà ṣùgbọ́n nítorí awuyewuye tí ó tẹ̀lé àyẹ̀wò àkọ́kọ́ ni àwọn kò ṣe tẹ̀síwájú pẹ̀lú wọn kí wọ́n tó wá rí ibòmíràn bí wọ́n ti ní ìrètí wípé gbogbo rẹ̀ yóò ní ìyanjú. Agbẹjọ́rò ní ìṣòro tí wọ́n kojú lórí ìgbésẹ̀ yìí ní í ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà, bẹ̀rẹ̀ láti awúrúju ìwádìí tí wọ́n ń ṣe. Bákan náà ni wọ́n kọ̀ láti yọ̀ǹda àwọn ìwé ẹ̀rí. Gbogbo ayé ló mọ̀ wípé ilé-ẹjọ́ ti fún ẹbí Alọ́ba ní ààyè àti lọ ṣe àyẹ̀wò ní ibòmíràn lẹ́yìn tí èyí tí ìjọba ṣe yọrí sí àìparí (inconclusive). Wọ́n fi lẹ́tà ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá láti fi tó wọn létí ìdájọ́ ilé-ẹjọ́ kí wọ́n sì yọ̀ǹda ìwé ẹ̀rí sí àwọn forensic experts, ṣùgbọ́n níṣe ni wọ́n ṣẹnu gbálágún. Àwọn tún fi rìmáíndà ránṣẹ́ sí wọn, síbẹ̀ wọn kò kọbi ara sí i. Irúfẹ́ ìwà báyìí kò pọ́n ọlọ́pàá lé rárá. Wọ́n ní ìwádìí lórí ikú Mohbad ń fà bí ìgbín, ọ̀pọ̀ iṣẹ́ ibẹ̀ ló wà lọ́wọ́ ọlọ́pàá, wọn kò mọ àwọn tí ọlọ́pàá ń gbè lẹ́yìn. Ní báyìí, ìpinnu àti sin Mohbad wà lọ́wọ́ ẹbíi rẹ̀ nítorí àyẹ̀wò kejì ni kò jẹ́ kí wọ́n ti sin òkúu rẹ̀. Agbẹjọ́rò fi ìwádìí ikú Mohbad wé ìgbà ikú Délé Gíwá tí ó ṣe wípé gbogbo ìgbìyànjú olóògbé Gani Fáwẹ́hìnmí, gbogbo wa la rí ìṣòro tí ìjọba ìgbà náà mú un là kọjá. Ó ní àwọn náà yóò gbìyànjú tiwọn. Ìyàlẹ́nu ńlá ni ó jẹ́ wípé àwọn ẹlẹ́rìí tí wọ́n kọ́kọ́ fi ara hàn nílé ẹjọ́ gbogbo wọn ni wọ́n ti sá sẹ́yìn, lára wọn ni IPO tí ilé-ẹjọ́ ti ránṣẹ́ sí bíi ẹ̀ẹ̀mẹ́fà ṣùgbọ́n tí ó kọ̀ láti yọjú, Nọ́ọ̀sì Ògèdèngbé, gbogbo wọn ni wọ́n kọ̀ láti wá dáhùn ìbéèrè ní ilé-ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.